Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní Yorùbá máa lọ, wọ́n láwọn Ìgbò náà máa lọ. Kí ló máa wá ṣẹlẹ̀? Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Kí ni wòlíì yìí sọ nípa àwọn ètò táwọn olóṣèlú ń tò forílẹ̀-èdè Nàìjíríà? Kí ni bàbá yìí sọ nípa àwọn àmì? Láwọn àmì yìí máa ń pa wọ́n, wọ́n máa ń sọ àwọn oríṣiríṣi fáwọn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé oríṣiríṣi ìròyìn náà ló wà ń ta nípa ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran nílẹ̀ Yorùbá. Prophet Ṣẹ́gun Adébáyọ̀ kọ́ ló máa kọ́kọ́ sọ ìran nípa ìyapa tó sì máa dé bálẹ̀ Nàìjíríà. Àwọn wòlíì lóríṣiríṣi náà ti sọ rí pé Yorùbá máa lọ, Yorùbá Nation máa dúró. Nígbà míì wọ́n á sọ̀rọ̀, wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí Olóyè Sunday Ìgbòho, àmọ́ wọ́n á ní kílẹ̀ Yorùbá kí wọ́n múra àti oríṣiríṣi bẹ́ẹ̀. Wọ́n ní àwọn Ìgbò náà máa lọ. Ẹ̀yin èèyàn wa, òun rèé o, Prophet Ṣẹ́gun Adébáyọ̀ náà ti sọ tiwọn báyìí pé lábẹ́ bó ṣe lè wù kó rí pé àwọn Yorùbá máa lọ o, àmọ́ báwo ló ṣe máa ṣẹlẹ̀ àti Yorùbá àti Biafra tó máa lọ, báwo ló ṣe máa ṣẹlẹ̀? Kí ló máa ṣẹlẹ̀ nígbà tó bá gbègbèsè? Ẹ gbóhùn lẹ́nu Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Yorùbá máa lọ.
Yorùbá nation will be set free.
Mo rí jubilation yẹn lọ́nà.
I can see the jubilation in heaven.
Ẹ̀kọ́lẹ̀.
Write it down.
Ẹ̀kọ́lẹ̀.
Write it down.
Igbo máa lọ.
The Igbo nation will go.
Kí láwọn ìjọba yìí?
You see this your government.
Ogun ẹ̀yìn
Battle from the back.
lọ́lọ́run fẹ́ fi jà wọ́n.
God use it to fight them.
Amen.
Amen.
Plan kan tó ń lọ lọ́wọ́ ní ká gbàdúrà kọ́lọ́run bàjẹ́.
Let's pray for God to cancel one plan, counsel that is going on.
Ṣé ẹ lè jẹ́ ká jọ gbàdúrà yẹn?
Can we pray that prayer together?
Ọ̀rọ̀ rèé lẹ́nu wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Ẹ jọ, mo fẹ́ ká jọ fi ọkàn kan gbà.
Let's pray with one mind.
Ẹ dìde dúró.
Let's be on our feet.
Má jẹ́ ká yà ẹja tó bá.
Don't be afraid. Don't be afraid.
Ẹni gbogbo plan táwọn politics àwọn ìjọba orílẹ̀-èdè kọ́lọ̀ ń dà wọ́n rú.
That every counsel, every plan of the politician in this nation, God should cancel their plans, their counsel.
Àwọn army máa ń pè mí.
The army, they normally call me.
Wọ́n máa ń pè mí.
They call me.
Torí wọ́n ní kí n túbọ̀ máa gbàdúrà fún wọn.
So I should continue praying for them.
Ọ̀rọ̀ rèé lẹ́nu wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Wọ́n wá pè mí lọ́jọ́ Monday.
They now called me on Monday.
Wọ́n lẹ́ sísà.
They said, sir,
Àwọn ń pa àwọn Fúlàní yẹn gan-an.
that they are killing the Fulanis very well, seriously.
Pé kí n kọ́lẹ̀. Pé tọ́dún yìí bá máa parí pé a ní gbáriwo wọn mọ́.
That by the end of this year, we will not hear of their noise anymore.
Wọ́n máa ń pè mí.
You do call me
Torí mò ń gbàdúrà fún wọn.
because I'm praying for them.
Wọ́n máa ń pè mí gan-an.
You do call me a lot.
Ṣé ẹ ládùá àwọn Fúlàní yẹn ó jẹ mí lógún?
The prayers for the Fulanis is very important to me.
Títí ka àwọn ọba burúkú tó ń jẹ nílẹ̀ náà tiẹ̀ ni mò ń wé ìpè àdúrà lé lórí.
The evil, even up to the evil kings, their sultans, their emirs, I pray for them too. Negative prayer.
Tógun wọn bá wá ṣe tán,
And when we've conquered them,
wọ́n wá bẹ̀rẹ̀ àwọn jẹgúdújẹrá àdúrà lórí àwọn èèyàn kéèyàn, àwọn lídà Yorùbá.
I will I will now start praying against the wicked leaders we have in Yoruba land.
Àwọn tí wọ́n pera wọn ní àgbààgbà karambà níwọ̀n yẹn.
Those that they call them elders, leaders.
Abẹ́rẹ́ àdúrà lé wọn lórí.
Tó ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yìí ó lẹ́nu wòlíì Ọlọ́run Ṣẹ́gun Adébáyọ̀. Kí lè ròyìn lórí gbogbo ìtàn sọ yìí, pàápàá nípa ìtàn sọ nípa ọ̀rọ̀ Yorùbá àtàwọn Ìgbò tí oníkálukú máa fọ́n dàgbé tó bá yá? Ẹ̀yin èèyàn wa, ṣé tó bá fọ́n dàgbé tán, ǹjẹ́ Yorùbá, ǹjẹ́ wọ́n ní àwọn olórí tó dáa láti rí i pé ìtẹ̀síwájú Yorùbá ó ṣẹlẹ̀? Ṣáwọn Ìgbò gan, ṣáwọn gan láwọn olórí? Ṣé kò ní jẹ́ pé ìgbà tán bá ya tán, Yóò tún wá di wàhálà láàárín ara wọn. Báwo ló ṣe máa jẹ́? Kí lè ròyìn ẹ? Drop comment and remember to like, share and follow us. Thanks for watching.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.